Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ ò dùn bí. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, mo kí ẹ takuntakun fún iṣẹ́ tó o ṣe ní ti Sokoto. Ẹ wo, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Amẹ́ríkà náà. Ta ló sọ bẹ́ẹ̀? US Senator ni o. Òun ló kí ààrẹ orílẹ̀-èdè Trump, ó kí kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọ̀rọ̀ Sokoto, lórí àdó olóró tó dún gbàm ní ìpínlẹ̀ Sokoto. Ẹ wo, ẹ wá gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lára àwọn lawmaker, aṣòfin, ìyẹn Senator Tom Cotton. Bẹ́ẹ̀ ni ó ti kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ ìlú ẹ̀, kú iṣẹ́ takuntakun o lórí US military airstrike ní Nàìjíríà. Ó ní mo kí ẹ takuntakun, mo kí ẹ, mo kí ẹ, mo kí ẹ fún iṣẹ́ ribiribi tí o ṣe, Trump, fún iṣẹ́ ribiribi tó o ṣe lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí ní Sokoto, látàrí pé ó fún wọn ní Christmas gift. Ó fún wọn ní Christmas gift pé ẹ lọ jẹ ẹ̀bùn kérésì yẹn, ẹ̀bùn tí mo fún yín nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìjọba Nàìjíríà wọn ò lè sọ iye pàtó àwọn agbésùnmọ̀mí tí wọ́n kú lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà. Wọ́n ní wọ́n lè sọ pàtó iye àwọn agbésùnmọ̀mí tó bá a lọ o, ṣùgbọ́n adúpẹ́ dúpẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà fún ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè méjèèjì, nítorí bí Nàìjíríà ò bá gbà, àwọn náà ò lè dá nǹkan kan ṣe. Fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè méjèèjì láti lè borí agbésùnmọ̀mí. Àwa Nàìjíríà, àwa náà dúpẹ́ o. Inú wa dùn pé ìjọba bàbá Tinubu wọ́n ti ẹ̀ gbà, wọ́n fọwọ́sowọ́pọ̀ láti lè rí i pé wọ́n kojú agbésùnmọ̀mí. Tom Cotton wá sọ̀rọ̀, ó ní agbésùnmọ̀mí, Trump á fojú yín rí màbo. Ààrẹ Trump, mo kí ẹ o lórí àwọn tó ń pa Kìrìsìtẹ́nì. Ó ní ìyẹn nìkan kọ́, ó ní wọ́n tún ti pa wọ́n pa àwọn Americans, kò ń ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ló pa, kò ń ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ló pa o. I commend President Trump, Secretary Hegseth and our brave troops for this strike against bloodthirsty ISIS, ìyẹn savage who are not only persecuting Christians but have also killing many Americans. Lórí ẹ̀, wọ́n ní kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ló ń pa, kódà wọ́n ń pa àwọn Americans náà mọ́. Fún ìdí èyí, ààrẹ Trump, a kí yín o fún ìgboyà, fún ìgboyà. Inú wa dùn, inú wa dùn. Bẹ́ẹ̀ a sì tún dúpẹ́ pé ẹ ṣe léyìí. Bákan náà, ẹ má tún gbàgbé, ẹ má gbàgbé ilẹ̀ Yorùbá náà ló kàn. Gbogbo ìpínlẹ̀ Kwara tiẹ̀ dúpẹ́ pé ẹ touch àwọn ibì kan ní Kwara, ẹ tún bá wa touch Oǹdó. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa touch Oǹdó. Bẹ́ẹ̀ ẹ má tún gbàgbé, ẹ tún bá wa touch àwọn ìlú mìíràn tó jẹ́ pé agbésùnmọ̀mí ti fi bẹ̀ ṣe ilé nílẹ̀ Yorùbá. Inú àwa ọmọ Yorùbá yóò dùn tẹ́ ẹ bá tún ṣe bẹ́ẹ̀ ṣíwèé ìrántí kàn wá. Àti rí pé ẹ ti ṣí dé Sokoto, bẹ́ẹ̀ ẹ ṣí dé ilẹ̀ Yorùbá náà o, nítorí a ò lè dúró, a ò lè dúró, a ò lè faradà mọ́. Ìjọba Nàìjíríà kọ̀ láti gbà wá. So a ti pariwo fún òmìnira, wọn ò tí ì fún wa. Ààrẹ orílẹ̀-èdè Trump, àwa ń pariwo fún ìrànlọ́wọ́ yín báyìí, torí a mọ̀ pé ìrànlọ́wọ́ yín ló lè ṣe é. À ń bẹ̀bẹ̀, à ń pariwo fún ìrànlọ́wọ́ yín. Ẹ dákun, ẹ dìde lórí ọ̀rọ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ bá wa pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Victor ó sọ̀rọ̀, ó ní ṣe rí dídá sílẹ̀ àwọn ẹgbẹ́ ISIS àti ẹgbẹ́ ISWAP nípínlẹ̀ Sokoto, wọ́n ní kò lè ṣẹ̀yìn Sultan Sokoto nítorí òun gangan ni yóò dálẹ̀. Ó fẹ́ lò wọ́n fún jihadist ẹ̀ ní láti fi lè jẹ́ kí àwọn orílẹ̀-èdè di Mùsùlùmí. Ó fẹ́ islamize Nàìjíríà, ó fẹ́ sọ gbogbo Nàìjíríà di Mùsùlùmí. Bẹ́ẹ̀ abájọ tó fi jẹ́ pé tágbésùnmọ̀mí bá hùwà láabi, kò ní dún pín, kò ní sọ̀rọ̀, nítorí pé ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ni. Ìgbà tó ti mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ni, ẹ lè rí kó dún pín. Fún ìdí èyí, ààrẹ orílẹ̀-èdè US, ẹ wò ó, ẹ bá wa dá sí ọ̀rọ̀ Sultan náà. Bẹ́ẹ̀ ẹ bá wa dá sí ọ̀rọ̀ Sultan Sokoto. Bẹ́ẹ̀ làwọn ọmọ òkè ọya ń pariwo pé ẹ má gbàgbé Borno, ẹ má gbàgbé Jigawa àti Kano àti Bauchi náà, nítorí wọ́n ń yọ wọ́n lẹ́nu náà bẹ́ẹ̀. Wọ́n ń yọ wọ́n lẹ́nu náà níbẹ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ wọ́n ní ààrẹ orílẹ̀-èdè US Trump, inú wa dùn ó fún iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe. Joseph ló sọ̀rọ̀ yìí. Ó ní a fẹ́ mi sí ẹ túbọ̀ máa ṣiṣẹ́ yín sí ẹ dákun, ẹ tàn ká ìpínlẹ̀ Kogi, Enugu, Imo State, pàápàá Ondo, Ọ̀yọ́, Anambra, Borno. Ẹ dákun, gbogbo ibi tá a dárúkọ yìí, ààrẹ Trump, ẹ bá wa ṣiṣẹ́ yín débẹ̀. Ẹ bá wa ṣiṣẹ́ yín débẹ̀ nítorí inú wa ó dùn gan-an ni o. Àbí? Yẹn pé ìgbà tó ṣẹlẹ̀ sí ara àwọn Fúlàní yẹn balẹ̀ and there see nothing wrong with it o. Last last, Northern Nigeria don bring disgrace to the Nigerian. Bẹ́ẹ̀ ni àwa gan gbà pé wọ́n ti mú ìtìjú wá, torí ẹ̀ làwa gan ṣe sọ pé kẹ́ ẹ jẹ́ á lọ. Wọ́n ń ṣe èèyàn tí a lè bá gbé, wọ́n ń ṣe èèyàn tá a lè bá tò. Ìjọba Nàìjíríà, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tó wà ní ìrìjù báyìí lọ, nítorí a máa bẹ ọ́ bí ẹni bẹ́ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé o, òun máa láò ní dé bá. Ẹ bá wa share kó lọ fà. Ẹ bó kó lọ fà. Ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi ń sọ fún yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí yín pé ó dàbọ̀.